Balógun ìlú Òwu ti Ẹ̀gbáǹdólú ní ìpínlẹ̀ Ògùn, tó tún jẹ́ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ṣe olórí orílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí ológun láàrin ọdún 1976 sọdún 1979, tó wá padà wá ṣe ààrẹ alágbádá láàrin ọdún 1999 sọdún 2007, ìyún Olóyè Matthew Aremu Olúṣẹ́gun Òkìkíọlá Ọbásanjọ́, ó ní ó mà ti tú àṣírí yìí nípa gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ nípa ìdí tí kò fi jẹ́ kí El-Rufai kó ṣe ààrẹ Nàìjíríà lọ́dún 2007, pẹ̀lú bí ọ̀kan lára àwọn tó súnmọ́, ìyún Chidoka Osita Chidoka, bó ṣe ń bẹ̀ pé kí El-Rufai ó ní kó jẹ́ kó ṣe ààrẹ lẹ́yìn ẹ̀ ní ọdún 2007. Ẹ rántí pé lẹ́yìn tí Ọbásanjọ́ tó parí sáà ọdún 8 ẹ̀ lọ́dún 2007, ìní ó ti fi ojú hàn pé ọmọ Haúsá ìní yóò gba ipò kúrò lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ làwọn alágbára olóṣèlú Haúsá bẹ̀rẹ̀ sí ní máa sá eré kiri láti di ààrẹ, ṣùgbọ́n tí ò sẹ́ni tó gbàgbọ́ tàbí mọ̀ wípé El-Rufai náà wà lára àwọn tó fẹ́ kó di ààrẹ nígbà náà. Àfi ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá tí Ọbásanjọ́ tó ṣẹ̀ṣẹ̀ ń tú àṣírí náà nínú ìpàdé àpérò kan tí wọ́n ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ ètò ìṣàkóso lórílẹ̀‐èdè yìí, ìtàn pé àkórí ẹ̀ ní Importance of Leadership in Governance, ìní ètò wáyé ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Ẹtì tí ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá. Ibẹ̀ ni Ọbásanjọ́ ló máa ti tú àṣírí yìí. Ẹni tí ọ̀kan lára àwọn tí wọ́n pè láti wá sọ̀rọ̀ níbẹ̀ òun ni mínísítà ọ̀rọ̀ òfurufú lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, former minister for aviation, Osita Chidoka. Ibẹ̀ ni bàbá náà ló máa ti sọ oríṣiríṣi ọ̀rọ̀, ṣùgbọ́n nígbà tó sọ̀rọ̀ tán ni wọ́n ní kí Ọbásanjọ́ kó wá fọbalẹ̀ ìyún pé kó wá sọ̀rọ̀. Ibẹ̀ lọ́básanjọ́ sì ní pẹ̀lú ọ̀rọ̀ dídùn dídùn tí Osita Chidoka sọ, ó ní kò sọ̀rọ̀ débi ọ̀rọ̀ El-Rufai. Ó lóun sì rò pé yẹ kó sọ, ṣùgbọ́n òun yóò tú àṣírí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ìgbà náà. Ọbásanjọ́ ní ìgbà tí Osita Chidoka, nígbà tí òun fẹ́ gbé ìjọba sílẹ̀ lọ́dún 2007, táwọn ń wá àwọn tí ó gba ipò lọ́wọ́ òun tó jọmọ Haúsá, ó ní Osita Chidoka tó jẹ́ ọ̀rẹ́ El-Rufai, ó ní òun fún rẹ̀ òun ló wá ń bẹ̀ òun pé El-Rufai ni kóun jọ kóun gbé ìjọba fún gẹ́gẹ́ bí Haúsá, ṣùgbọ́n tó lóun yarí. Ó nígbà tó béèrè ìdí tóun fi ṣe bẹ́ẹ̀, Ọbásanjọ́ lòun sọ pé El-Rufai ò tí ì ní ìrírí, kò sì tí ì dàgbà tó nídìí òṣèlú. Ó ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn ìní Chidoka padà wá bóun tó wá pẹ́ lóhùn pé ah, àṣẹ àgbà lòun, oníbọ̀mọdé bá ń gègé ń gbọ́, àgbà ní òmò ibi tí ó wù sí lóòótọ́. Olórọ̀ tó ń sọ lọ́dún náà pé El-Rufai ò tí ì ní ìrírí, kò sì tí ì lọ́pọlọ òṣèlú tó láti di ààrẹ Nàìjíríà nígbà náà, olóhùn ṣẹ̀ṣẹ̀ rí ìdí náà ni lára El-Rufai nígbà náà, tó yẹ Ọbásanjọ́ sì jẹ́ kó di mọ̀ pé ìdí nìyẹn o tí òun ò fi jẹ́ kí El-Rufai kó di ààrẹ Nàìjíríà lọ́dún 2007. Ṣá o, àwọn èèyàn pàtàkì tó tún wà níbi ìdánilẹ́kọ̀ọ́ náà ó ní sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú agbègbè àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, sẹ́nẹ́tọ̀ representing Ògùn Central, ìyún Sẹ́nẹ́tọ̀ Shaibu Salis, Olówù ti ìlú Òwu, Ọba Saka Mọ́tẹ̀mílọ́lá, Ọlọ́tà ti ìlú Ọ̀tà, Ọba Adéyẹmí Ọbaláńlẹ́gẹ́, àti ìyàwó gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn, ìyún arábìnrin Olúfúnṣọ́ Amósùn.